Lọ́jọ́ 18 oṣù keje ọdún 2006, ẹ gbọ́ mi dáadáa o, ọjọ́ 18 oṣù keje ọdún 2006 ní ìṣẹ̀lẹ̀ mánigbàgbé ló máa ṣẹlẹ̀ nínú ìtàn ìpínlẹ̀ Èkó nígbà tí ilé alájà mẹ́rin kan tó wà lágbègbè Èbúté Mẹ́ta tó wó lulẹ̀ lójijì, tó sì fẹ̀mí èèyàn tí kò dín ní 50 ṣòfò lẹ́ẹ̀kan ṣoṣo. Lọ́jọ́ tá à ń wí yìí, níbo lẹ̀yin wà? Níbo lẹ̀yin gbé? Ọdún náà kò tí ì pẹ́ rárá, ó ṣẹ̀ṣẹ̀ pé ọdún 18 ní báyìí. Ṣùgbọ́n àwọn ọmọ wa, pàápàá àwọn tí wọ́n bá sì wà níléèwé báyìí tàbí àwọn tọ́jọ́ orí wọn wà ní 30 ọdún sí ìsàlẹ̀, wọn yóò sì kéré púpọ̀ ní gbogbo ìgbà tá à ń wí yìí. Ṣùgbọ́n ó dá wa lójú pé ẹ̀yin bàbá àti ìyá wa, pàápàá àwọn tó ń gbé nílùú Èkó, yóò máa mi orí fún ìbànújẹ́ bí wọ́n ṣe ń ka ìṣẹ̀lẹ̀, bí wọ́n ṣe ń wo ìṣẹ̀lẹ̀ ọ̀sẹ̀ yìí ni. Ilé elérò púpọ̀ ní ilé alájà mẹ́rin tí à ń wí yìí lágbègbè Èbúté Mẹ́ta lọ́dún náà lọ́hùn-ún. Fún àǹfààní àwọn akẹ́kọ̀ọ́ ìtàn, Titanic House ni wọ́n ń pe eléyìí, tó sì gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta ní gbogbo agbègbè Èbúté Mẹ́ta. Kò dín ní ilé aládàágbé, ìyún flat oríṣiríṣi bíi 36, 36 flat tó wà nínú ilé Titanic House tí à ń wí yìí, táwọn èèyàn tó ń gbé inú ẹ̀ wọ́n sì tó 180, ìyún 180 occupants. Bí ẹ bá gbọ́ tí wọ́n ń pe ilé kan ní báràkì l'Ékòó, irú ilé tí à ń wí yìí tí ọ̀pọ̀ èrò bá pọ̀ síbẹ̀ kọjá sísọ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ṣá o, lójijì ní ilé alájà mẹ́rin yìí wó lulẹ̀, tó sì fẹ̀mí àwọn èèyàn tí kò dín ní 50 ṣòfò, yàtọ̀ sí ọ̀pọ̀ èèyàn tó farapa kọjá sísọ. Bó tilẹ̀ jẹ́ pé èèyàn 28, 28, níjọba ń sọ pé wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ṣùgbọ́n táwọn tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ní àwọn òkú táwọn kà yóò tó 50, tó sì jẹ́ pé èèyàn tó lé ní 50 ni wọ́n rí yọ jáde lábẹ́ ilẹ̀ náà láì tí ì kú. Ìṣẹ̀lẹ̀ yìí di ariwo ńlá nílùú Èkó àti gbogbo Nàìjíríà, tí kò sì sí ìwé ìròyìn náà tí kò tẹ gbàgàdà sí ojú ìwé àkọ́kọ́ ìwé ìròyìn wọn lọ́dún ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ yìí bí gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Bọ́lá Ahmed Tinubu nínú púpọ̀. Kíákíá ló gba ibi ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ, tó sì ṣèlérí pé gbogbo àwọn tó lọ́wọ́ sí bó ṣe fẹ̀mí èèyàn ṣòfò lòun yóò fi jófin, nítorí ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn èròjà tí wọ́n fi kọ́ ilé náà tí kò tíì ju ọdún 3 lọ lásìkò tó wó lulẹ̀ ló fà á tó fi wó lulẹ̀ lójijì bẹ́ẹ̀. Lásìkò tá a tún ń wí yìí, Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ló wà nípò ààrẹ Nàìjíríà. Kíákíá ni bàbá náà ti fọ̀rọ̀ bánikẹ́dùn síta láti bá àwọn tí ọ̀rọ̀ kàn kẹ́dùn. Bẹ́ẹ̀ ló tún pàṣẹ fún Tinubu àti gbogbo àwọn àjọ tí ọ̀rọ̀ kàn láti ṣèwádìí ohun tó fa ìṣẹ̀lẹ̀ tó fẹ̀mí ọ̀pọ̀ àwọn èèyàn ṣòfò náà, kí wọ́n sì fi gbogbo àwọn tí ìwà ìbàjẹ́ náà bá ṣí mọ́ lórí jófin. Ká má bàa tún máa padà sórí irú ìṣẹ̀lẹ̀ yìí lọ́dún kan náà ní ìlú Èkó nínú oṣù kejì ọdún 2006 kan náà, lásìkò táwọn èèyàn ṣọ̀fọ̀ àwọn tó kú nínú ilé Titanic yìí, láriwo ńlá míì tó sọ l'Ékòó. Ṣùgbọ́n agbègbè Sùúrùlérè láriwo ìbànújẹ́ náà ti sọ nígbà tí ilé alájà mẹ́rin míì tó tún wó pààyàn rẹpẹtẹ, èèyàn tí kò dín ní 40, 40, ló bá ìṣẹ̀lẹ̀ agbègbè Sùúrùlérè lọ, tó sì bí ọ̀pọ̀ àwọn èèyàn nínú pé irú àwọn nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ léraléra l'Ékòó. Tí ọdún 2006 tó fi parí, fún àwọn tó bá ti gbẹ́jú dáadáa nígbà náà tá à ń wí yìí, níṣe ni òfin ilé kíkọ́ le koko l'Ékòó, ìyún pé gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tó ń mójútó ilé kíkọ́, wọ́n mú iṣẹ́ wọn lọ́kùnkúndùn, tó jẹ́ pé àyẹ̀wò ńlá ni wọ́n ń ṣe fún gbogbo àwọn tó bá ti fẹ́ kọ́ ilé tuntun, pàápàá ilé tó bá ti ń dorí alájà mẹ́ta lọ sókè. Ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn tí atẹ́gùn fẹ́ sí àwọn ìṣẹ̀lẹ̀ náà, níṣe ni wọ́n tún tún túra sílẹ̀ tí wọn kò ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe é mọ́. Lónìí, Gómìnà Bọ́lá Ahmed ti ìpínlẹ̀ Èkó ìgbà náà, ó ní ààrẹ Nàìjíríà ní àsìkò yìí. Bẹ́ẹ̀ ni Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, òun ti di àgbà ní Nàìjíríà báyìí, nítorí pé sáà ìjọba tiẹ̀ ó ti parí. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ jẹ́ ká jẹ́ alábàágbé àti olùrànlọ́wọ́ pẹ̀lú ọmọnìkejì rere fún ara wa nípa sísọ nípa tẹlifíṣàn yìí fún àwọn èèyàn. Ẹ máa pín kiri, èèyàn share, ẹ sì máa jẹ́ kí àwọn èèyàn kí wọ́n darapọ̀, èèyàn subscribe, nítorí pé n tí ó ń jáde ní ọ̀sẹ̀ yìí lọ́sọ̀ọ̀sẹ̀ lábala yìí, ó ń wúlò fún gbogbo ọmọdé àti àgbà. Ǹjẹ́ títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún pàdé, àìsàn kò ní ṣe.